Hello everyone, welcome to Toyeen Talks. Watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin òun mọ tí wọ́n bá ń sòótọ́ ọ̀rọ̀, ẹ kàn máa ń ṣe, ẹ ń fẹ́ máa believe òótọ́ ọ̀rọ̀ lórí kíni. Ṣe ele 8,000. Ẹ tún yẹ kí n tún wá, ẹ yẹ kí n tún sọ nǹkan fún mi, ẹ yẹ kí n tún sọ nǹkan fún mi. Ó máa tó kóbi tó ń gbé yẹn, ó ti nílé ní London, ó máa tó gbé kúrò níbẹ̀. Wọ́n ti nílé fún wọ́n, ó ti nílé ní London. Ọmọ yẹn kàn ṣe pretend fún yẹn, ẹ máa rí ẹ, ó máa tó gbé yín lára. 8,500. Kábíyèsí gan ò fẹ́ kó máa ta ẹni tí wọ́n fẹ́ kó máa wá sórí social media, ó ń ta nǹkan wọn ò fẹ́, òun ló kàn ṣe ńlá gidi mí ṣeré. Owó oúnjẹ gbọ́n wọn tó ń gbà ti tó o, ó kàn jọ wọn kan tó lágídí ni gbogbo wọn tó ń ṣe, ó kàn ẹ get, kò ń ṣe pé ó ń wówó, owó kọ́ ló wá sórí social media, owó kọ́ ló wà, ó ti ní ìfọ̀kànbalẹ̀ already, ó ti wà òkè Ọlọ́run, àbí ẹ kàn dára yín láàmú ni Ọlọ́run, ó ti ní ìfọ̀kànbalẹ̀ already. 8,500, 8,000, 8,000. Ẹ kàn forí gbárí ni, ẹ máa fẹ́ forí gbárí kọ́mọ yẹn ló ti fọkàn rẹ̀, kábíyèsí lọ́kàn rẹ̀. Tó bá ti lọ sí patí, tó bá ti lọ sí patí, tó bá lọ síwájú Àyìndé tó lọ náwó, tó kàn lọ náwó, tó ṣe fún mi, tó kàn lọ náwó ni, ọba ló náwó ẹ̀. Ṣe rò pé aláàjì ń fowó ṣeré bẹ́ẹ̀ ni? Aláàjì máa ń kíyàn lọ́fẹ̀ẹ́, ọba yẹn ló náwó ẹ̀ ń ṣeré, kábíyèsí ló náwó ẹ̀. Tẹ́ ẹ bá rí, ṣé ó ló ná fáyìndé? Kò ná fáyìndé náà. Tẹ́ bá ti rí, tẹ́ bá ti táyìndé bá ti fún un pé kí ni, ọba ló ń respect, ló ń ṣe yín náà. Kí ló ń ṣe yín? Ṣèbẹ́ ní kò lè wá sí Nàìjíríà, tó bá wá sí Nàìjíríà kíní kan, ọba Elégùṣì, Elégùṣì kan kíní kan, orí yín burú, kò wá sí Nàìjíríà. Wọn ò lè fọmọ rẹ̀ bọ rẹ̀. Ẹ mọ bí Elégùṣì àtọba ọba yẹn ṣe rí ni. Orí yín burú. Èlò lè ṣe mi ṣe mistake? 8,000. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà nílé ọkọ, tẹ́ ẹ ń ṣe dáadáa fọ́kọ yín yẹn, ẹ kú oríire. Bó ṣe máa ń rí nìyẹn. Ẹni tó bá ti ṣe dáadáa bá máa lọ́kọ, á rọ́kọ gidi fẹ́, bíi kó fẹ́ ọba, bíi kó fáwọn olówó, bíi kó fáwọn èèyàn pàtàkì pàtàkì láwùjọ. Kò kí n ṣerú àwọn bàbá ẹlẹ́ran, ẹ bàbá ológùnfẹ́ ẹran ẹran. Kí ló ológùnfẹ́ ìlú òyìnbó fi yàtọ̀ sí ti Nàìjíríà? Kí náà fi yàtọ̀? Ẹlẹ́ran lẹ́ran jẹ́ aṣọ ẹ̀kẹ́ jẹ́tẹ̀jẹ́tẹ̀, ẹ̀kẹ́ jẹ́tẹ̀jẹ́tẹ̀. Máa sọ̀rọ̀ síwá ọkọ rú tiwa báyìí. Ọkọ mi tó jẹ́ pé ọ̀zùlà, àbólówó, freight forwarder, clearing agent lọ́kọ mi, clearing agent lọ́dọ̀ mi ìṣeré. Àwọn ò ń ṣe clearing agent oníkìíní wo. Mo láàárọ̀ ìgbà tá à ń ṣe prayer, mo wo bọ́ọ̀dù bí tá a ti ń ṣiṣẹ́, torí a ní bọ́ọ̀dù, ọkọ̀ tó bá ń bọ̀ wọ́n máa kọ́ síbẹ̀, ọkọ̀ máa arrive báyìí, ọkọ̀ máa arrive báyìí, ọkọ̀ máa arrive báyìí. Mo wò báyìí, mo dúpẹ́ fọlọ́, mo tún ní Ọlọ́run lógo. Clearing agent làwà, clearing agent lọ́kọ̀ tèmi, freight forwarder, bọ̀dá Àdìsá tí ò ṣe é borrow post, kò ṣe é borrow fi ya fọ́tò bó ṣe wà yẹn. Àwọn kan ń borrow post, ó borrow post, ó borrow post ọkọ̀ ọlọ́kọ̀, ó borrow post, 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 ó borrow post bàbá ẹlẹ́ran, ó borrow post ọkọ̀ ẹ̀kọ́ olóko ẹ̀kọ́ kan ní adẹ̀tí lè. Borrow post, àwọn ò borrow post ọkọ̀ àfẹ̀dọ́jọ́ alẹ́ ni a lè jọ rìn títì, ọlọ́pàá ò lè mú mi sí i, a lè jọ ṣe, kò sí àgbépamọ́ kankan ń bẹ̀. Tí n bá ní ìsìn Amẹ́ríkà yá àjọ ń lọ ní, tí n bá mo fẹ́ lọ, àjọ fẹ́ lọ sígbà àjọ ń lọ ní.
Àjọ ń lọ àwẹ̀, àjọ ń lọ ní kò sẹ́yìn máa ní wọ́n rí owó mọ́ ọba láyẹ pẹ̀lú ọkùnrin kan, kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀. Pẹ̀lú post èrè lélẹ̀, ṣé mo sì gbà 8,000, 8,000 ilé àwọn òbọ̀rọ̀ pò àbọ̀rọ̀ pò. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ bọ́rọ̀ póòsì ọkọ yẹn, ẹ kú oríire, mo kí yín kú oríire. Ẹ̀yin tẹ́ ẹ wà nílé ọkọ tẹ́ ẹ̀ yàn lé, mo kí yín kú oríire. Ẹ máa jèrè, ẹ jèrè ọkọ, ẹ jèrè oko, ẹ jèrè ọmọ, ẹ jèrè ọkọ, ẹ jèrè oko, ẹ jèrè ọmọ kẹ̀kẹ́, ẹ jèrè ọkọ, ẹ jèrè oko, ẹ ó jèrè ọmọ kẹ̀kẹ̀kẹ̀. Olóbùkún olè. Ẹ Silva Ayọ̀ tí wọ́n ní congratulations to us. Gbogbo ẹ̀yin obìnrin alálùbáríkà tẹ́ wà lórí ìkànnì ayélujára, tẹ́ wà lórí YouTube, ó yẹ ẹ máa jó, ẹ máa jó. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ fìyà jọkọ yín, ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà fọ́kọ yín, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ọkọ yín, gbogbo ẹ̀yin tẹ́ dúró tọkọ yín, adúró tì ní lọ́jọ́ ògúnlé, adúró tì ní lọ́jọ́ ìṣòro, ìyàwó gidi tó wà lórí ìkànnì yín, ẹ̀yin tó jẹ́ pé wọ́n máa pè yín tá bá ní kẹ́ wá lọ ṣe DNA, ẹ̀rù ní bà yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sá fún DNA yẹn, ẹ kú òbí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sá fún DNA, ẹ má wà bí o. Ah, Máyọ̀wá mo dúpẹ́ Alóńgẹ́, wọ́n ní I just love you in person. Ẹ máa like mi, ẹ̀yin máa like mi. Ẹ̀yin obìnrin tẹ́ kìí ṣe ṣìnà, ẹ máa like mi. Ẹ̀yin tẹ́ ẹ love ọkọ, ẹ máa like. Ẹ̀yin tẹ́ ẹ like ọmọ, ẹ máa like mi. Ẹ̀yin tẹ́ ẹ love ọmọ, ẹ máa like. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́ máa ṣépè fọmọ ọlọ́mọ, máa like èmi. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ pé ó dáa kóbìnrin máa láforítì, máa like èmi. Ẹ̀yin tó jẹ́ pé adéjú kankan ló sọ obìnrin aṣẹ́rú eléyìí, ọkọ rẹ̀ àfẹ́ràn rẹ̀ náà, ó gbá yọ ọkọ létí, ó gbá bàbá ọkọ lẹ́nu, àwọn àbúrò ọkọ gbogbo wọn ò tó nǹkan, ẹbí ọkọ àfi wọ́n yìn, ẹbí ọkọ àfi wọ́n yìn, ó ṣàfẹ́rẹ́ bí ọkọ àfẹ́ bí ẹnìkan àfi wọ́n yìn, ó fẹ́rẹ́ ẹ̀gbọ́n ọkọ, ó fẹ́rẹ́ àbúrò ọkọ, gbogbo àwọn tí ẹnìkan àwọn ni àwọn náà ṣe kókó. Gbogbo ẹni tí ò fẹ́rẹ́ bí ọkọ sójú, èmi àtọkọ ẹkọ mi nìkan ní, èmi àtọkọ mi nìkan ní. Ó dìgbò òjò bá dá kọ́lọ́mbrẹ́là tó mọ̀ yìí pé ẹrù lòún rú o. Gbogbo ẹ̀yin obìnrin, obìnrin rere, gbogbo ẹ̀yin obìnrin pàtàkì pàtàkì, èyí tẹ́ ẹ wà lórí ìkànnì tí mo wà yìí, gbogbo ẹ̀yin obìnrin dáadáa, ẹ̀yin ìyá alálùbáríkà, èyí tẹ́ ẹ kẹ́ bí ọkọ mọ́ra, èyí tẹ́ ẹ kọ́ ọ̀rẹ́ ọkọ mọ́ra, èyí tẹ́ ẹ kọ́kọ mọ́ra, èyí tẹ́ ẹ káwọn ọ̀rẹ́ yín mọ́ra, èyí tẹ́ ẹ ṣe bí sọ́kọ yín o, gbogbo yín ni mo kí ní àkókò yìí pé gbogbo yín lẹ máa jèrè ọkọ, ẹ máa jèrè ọmọ, ẹ tún máa jèrè gbogbo iṣẹ́ ọwọ́ yín o nínú ilé ọkọ yín. Ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́kọ yín nígbà ẹ̀rùn, nígbà òjò, owó wà, owó òsì, ẹ jẹun, ẹ jẹun. Obìnrin tí ò ta àṣírí ọkọ ẹ̀ síta, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń daṣọ ọkọ yín, tẹ́ ẹ̀ láṣìírí ọkọ yín ò gbọ́dọ̀ tú. Mo ní mo gbàdúrà fún yín, àṣírí yín ò ní tú o, àṣírí àwọn ọmọ yín ò ní tú, àṣírí ọkọ yín ò ní tú o. Gbogbo ẹ̀yin tẹ́ ń táṣírí ọkọ síta, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kọ́kẹ́ tẹ́ ń tú gbogbo àṣírí ọkọ síta, gbogbo ẹ̀yin tẹ́ ń bọ́kọ, tẹ́ ń bá yí ọkọ jẹ́, gbogbo obìnrin tó ń lọ gbé ọmọ níta tó ń gbé wá sílé fọ́kọ ẹ̀ o, gbogbo ẹ̀yin tó dókó àlè, tẹ́ ẹ̀ dókó àlè, tẹ́ ẹ̀ wá ń gbé fáwọn ọkọ yín, gbogbo yín yẹn mo lẹ́ẹ̀ní gèrè ọmọ, ẹlòmíì ló máa gèrè iṣẹ́ ọwọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́mọ àlè wá sí ọmọ ọkọ, Àníkà ẹ̀ jẹ́ ká má ṣàkọsẹ̀ jáyé, ẹ̀kọ́ ẹni ká má ṣàkọsẹ̀ jáyé. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ó dáa, wọ́n dẹ̀ wá káńsù àkọsẹ̀ jáyé, wọ́n ní kán má dẹ̀ ṣe yẹn mọ́, wọ́n ní kán tún gbé òyìnbó tún gbé DNA síta, ẹ tún gbógun DNA dẹ̀ ní ká má ṣe DNA, ẹ ní wàhálà ní ká má tún ṣe DNA. Kí ló dé? Bó bá dá ẹ lójú tó o mọ̀ pọ̀kọ́ ẹ òun rè bímọ tó o bí, tó o mọ̀ pọ̀kọ́ ẹ rè dó ẹ lóyún, tó o mọ̀ pé o ò fi mi hàn kún, bọ́bá ní kó o wá ṣe DNA, kí ló wá ń sá kiri fún? Ó yẹ kó o gbọ́mọ ẹlẹ̀ kó o ṣe DNA, ìwọ náà ṣe DNA kára ẹ kó mọ́. Bóbìnrin bá ṣe DNA lé ọkọ, ó máa ń jẹ́ kí ara obìnrin mọ́, ó máa ń jẹ́ kóbìnrin náà kó fúrì, ó máa ń jẹ́ kóbìnrin yọ ṣódà ṣódà, àwọn àgùn ṣódà báyìí.
Wàá máa jẹ́ kọ́ mọ̀ pé wo òbí máa lé ọmọ kọ́ ló bí. Kí ló wá fẹ́ kún? Kí ló dé tẹ̀ ń sunkún orí social media lórí DNA lásán, DNA lásán, ordinary DNA, ordinary DNA, ordinary pé kọ́kàn fi bíléèdì àbí kán mú píìnì kọ́kàn fi gún ọwọ́ yín, kẹ̀jẹ̀ dẹ̀ jáde, kán dẹ̀ fa ẹ̀jẹ̀ díẹ̀, ẹ̀jẹ̀ tìǹtìǹ ní kílẹ̀ ẹ̀jẹ̀ dẹ̀ máa dà ṣẹfẹ́ ẹ̀jẹ̀ tìǹtìǹ ní ìrọ̀fẹ́ gbà lọ́wọ́ ẹ alẹ́, ẹ̀jẹ̀ tìǹtìǹ ní kán gba tọmọ, kán gba tiẹ̀, bẹ́ẹ̀ jẹ̀rọ̀ kán máa gbà lọ́wọ́ ọmọ, kọ́kàn fi píìnì kọ́kàn fi gún báyìí cháún, ó bá dẹ̀ ti ṣe cháún láàrin ìṣẹ́jú àyá, kò pé ìṣẹ́jú kan, máa gbẹ̀jẹ̀.